To Drive TV. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
A kí gbogbo àwa olólùfẹ́ Drive TV àti àwọn tá à ń ṣe ń darapọ̀ mọ́ ìkànnì yìí fún ìgbà àkọ́kọ́, a kí wa kú àbọ̀. Àwọn ìṣọ̀kan ọmọ Oòduà ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní òkè òkun, wọ́n ti ki ọwọ́ bọ ìwé oní mílíọ̀nù 5 tí wọ́n sì ti fi ṣọwọ́ sí àjọ ìṣọ̀kan orílẹ̀-èdè lágbàáyé, ìyẹn UN, United Nations. Tí gbogbo wa tí a bá gbàgbé, àwọn ọmọ Odùduwà, ìyẹn ilẹ̀ Yorùbá, wọ́n ti ń gbìyànjú, wọ́n sì ti ń làkàkà láti sáré láti jẹ́ kí ilẹ̀ Yorùbá kí ó dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tiwọn. Kí ló fà? Kí nìdí tí Yorùbá fẹ́ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tirẹ̀, tí ọ̀pọ̀lọpọ̀ wa sì mọ ohun tí ó fà àti ìdí tí wọ́n fi fẹ́ dá dúró? Pàápàá jùlọ àwọn ìṣẹ̀lẹ̀ ìpànìyàn tó ń ṣẹlẹ̀ lọ́tùn lósì, àwọn ìṣẹ̀lẹ̀ ìjínigbé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Eléyìí kò jẹ́ kí inú àwọn ọmọ Yorùbá, kò jẹ́ kí inú wọn kí ó dùn rárá. Ìdí nìyí tí àwọn ọmọ Yorùbá ní ilé àti ní òkè òkun fi ń gbìyànjú láti wá ìṣọ̀kan fún àwọn ọmọ Yorùbá, ìyẹn àwọn ọmọ Odùduwà. Ìwé petition náà ni àwọn Yorùbá ti fi ṣọwọ́ sí àparapọ̀ orílẹ̀-èdè ní àgbáyé, ìyẹn UN, ní ọjọ́ 28 oṣù karùn-ún ọdún 2022, tí wọ́n sì ní 20 mílíọ̀nù ni àwọn ń lọ, tí àwọn sì gbàgbọ́ wípé yóò pé kí ọdún yìí tó parí, ìyẹn 2022 tí a wà nínú rẹ̀ yìí. Ìyẹn láti ẹnu Ṣèyí Rántí, tí ó jẹ́ ọ̀kan lára àwọn ìgbìmọ̀ fún kíkọwọ́ bọ ìwé náà. Àwọn ìṣọ̀kan àwọn ọmọ Oòduà àti àwọn ìgbìmọ̀ wọn, wọ́n jẹ́ kó mọ̀ wípé ìwé yìí o, àwọn ò fi dúnkokò, bẹ́ẹ̀ ni àwọn ò sì fi halẹ̀ mọ́ àwọn àjọ ìṣọ̀kan orílẹ̀-èdè lágbàáyé o, ṣùgbọ́n àwọn fẹ́ kó jẹ́ kóríyá fún àwọn tí àwọn jẹ́ alágbàwí fún àwọn ìṣọ̀kan ọmọ Oòduà ní. Bẹ́ẹ̀ làwa rí síwájú tí àwọn aládarí àti ìṣọ̀kan àwọn ọmọ Oòduà wọ́n á fi àkókò yìí sọ fún àwa ọmọ Yorùbá ní orígun mẹ́rẹ̀ẹ̀rin Nàìjíríà pàápàá jùlọ àti ní orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáyé wípé ìṣọ̀kan àti ìgbọ́ra ẹni yé òní a nílò tí ilẹ̀ Yorùbá yóò bá dúró. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ láti ẹnu olórí ìlànà ọmọ Oòduà, ìyẹn ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè.
Ọ̀rọ̀ referendum, àwọn Fúlàní wá lọ ṣe ìpàdé wípé ẹ jẹ́ àwa agree kí federal government ṣe referendum fún àwọn tó ń wá àti jáde kúrò ní Nàìjíríà. Ní àwa Yorùbá máa ń pera wa lọ́lọ́gbọ́n o. Ṣé ó ṣòro láti rí wípé kinní kan náà gbé pamọ́ sẹ́yìn ẹ̀ ni? Kinní kan náà gbé pamọ́ sẹ́yìn ẹ̀. Nǹkan tí wọ́n fẹ́ ṣe simple. The court will decide pé kí federal government lọ ṣe referendum fún àwọn Yorùbá, ká lọ ṣe referendum fún àwọn Ìgbò, nǹkan kan. Federal government àwa pé INEC, the most corrupt electoral system in the history of the world. Wọ́n á wá pé INEC pé ó yá, ẹ lọ ṣe referendum fún wọn. Ẹ wá lọ dìbò, gbogbo yín ìbá dìbò pé ẹ wá country yín, tí INEC bá sọ pé ẹ ò win, ẹ ò win náà nìyẹn. That is it. Ọ̀nà àwa dórí ọ̀pẹ àwa kì í mọ̀ yín gbà yẹn. Àwa Yorùbá, we are going to let ourselves into that kind of trap. Àwa ò ní ìdí referendum. There are other ways but people can separate themselves from a country. We have studied it very carefully and we have chosen one, and that one is going to be the result that we want. We have collected 5 million signatures to a petition which says that we are leaving Nigeria and our population, wọ́n ní àwọn federal government sọ pé 32 million ni wá, fine. Ó mì wí pé àti àwa 5 million yẹn wá ju 10% of our population, our total Yoruba population.
Ẹ ṣé tí ẹ̀ ń wo ìkànnì Drive TV. Fún àǹfààní ẹ̀yin tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ ìkànnì yìí fún ìgbà àkọ́kọ́, ẹ jẹ́ ká subscribe sí ìkànnì yìí ká tún lè máa fún wa ní àwọn ìròyìn tó ń ṣẹlẹ̀ ní àyíká wa àti pàápàá jùlọ àwọn ìròyìn lórí ìdádúró ilẹ̀ Yorùbá. Ẹ ṣé tí ẹ̀ ń wò wá.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.